Ó mà ṣe o, Pásítọ̀ Òdùkọ̀yà ti jáde láyé. Pásítọ̀ àgbà àti olùdásílẹ̀ ìjọ Fountain of Life Church, Pásítọ̀ Taiwo Òdùkọ̀yà ti fàyè sílẹ̀. Lálẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù kẹjọ ọdún yìí ni wọ́n ní bàbá náà dágbére fáyé lórílẹ̀‐èdè Amẹ́ríkà lẹ́ni ọdún 77. Nínú ọ̀rọ̀ àwọn ọmọ ìjọ náà lásìkò tí wọ́n ń kéde ikú òjíṣẹ́ Ọlọ́run náà ni wọ́n ti sọ pé gbogbo ìjọ Fountain of Life Church ń kéde ìpapòdà sínú ògo bàbá wa, olùkọ́ àti olùjọ́sìn Ọlọ́run ọ̀gá ògo pẹ̀lú ìjùpájusẹ̀ sílẹ̀ fún Ọlọ́run, Pásítọ̀ Daniel Taiwo Odùkọ̀yà, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn The Fountain of Life Church, tí wọ́n jáde láyé lọ́jọ́ 7 oṣù kẹjọ ọdún yìí lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ajuwọ́jusẹ̀ sílẹ̀ fún ọ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ rẹ fún ẹ̀bùn irú adarí rere báyìí. Ọjọ́ 15 oṣù kẹfà ọdún 1956 ni wọ́n bí olóògbé nílùú Kaduna lápẹ́ Òkè Ọya. Ó kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ ní Baptist Primary School, Kigo Road nílùú Kaduna àti iléèwé girama St Paul's College, Zaria nípínlẹ̀ Kaduna bákan náà. Lọ́jọ́ 10 oṣù kejìlá ọdún 2005 níyàwó olóògbé náà, arábìnrin Bímbọ́ Òdùkọ̀yà fayé sílẹ̀ lásìkò tí aeroplane Sosoliso Airlines já táwọn èèyàn bíi 183 sì bá a lọ. Bákan náà ni ìyàwó kejì tó fẹ́ lẹ́yìn ikú obìnrin yìí, Pásítọ̀ Nomthi náà fayé sílẹ̀ lọ́jọ́ 9 oṣù kọkànlá ọdún 2021. Àjálù àwọn ìyàwó méjèèjì wà nínú ohun tí wọ́n ló ṣekú pa ọkùnrin náà. Nígbà ayé rẹ̀, Pásítọ̀ Òdùkọ̀yà ni pásítọ̀ àgbà The Fountain of Life Church, Ìlúpéjú ní ìpínlẹ̀ Èkó. Mọ̀nísọ́lá Sàká ló kó ìròyìn ọ̀hún jọ fún Aláròye Online Television.